Ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín, à ń kàn gbáriwo náà ni ṣáà ń ṣe party ni.
Ẹ Àwọn tó ń wo bọ́ọ̀lù ní apá àta lọ́hùn ni.
Ok.
Tọ́ mi tí n bá dẹ̀ tún ní mo jáde, á tún ariwo yẹn á tún pọ̀ jù báyìí lọ. Ṣùgbọ́n tí mo rí Quran àti àwọn ìtumọ̀ tẹ́ ẹ gbé síbẹ̀, mo wá ti ń tẹ́tí gbọ́ gbogbo ohun tí ó ń lọ látàárọ̀. So mo fi wá ní kí n join pé mi ì mọ ìdí tẹ́ fi gbé àwọn Quran àtàwọn ìtumọ̀ yẹn síbẹ̀. So náà ni mo ní kí n béèrè bóyá ohun tí mo lè dá sí ni.
Ah, ṣáwọn Quran tá gbé síbí àtàwọn ìtumọ̀ yẹn ṣó yàtọ̀ ni?
No, kò yàtọ̀. Ẹ àsìn mo fẹ́ mọ̀ pé kí lẹ torí ẹ̀yin sì mò ń gbọ́ Òṣàtọ́lá, Ifátọ́lá, so mo fẹ́ mọ connection tẹ̀ tí torí ẹ mọ̀ èmi kàn ń kọjá lọ lórí kíní mo rí, mo á ní tẹ́tí gbọ́ àwọn nǹkan tẹ̀ ń sọ, mo á rí àwọn kan, so mo fẹ́ mọ ìdí tẹ́ fi gbé síbẹ̀, àsìn bóyá ó ní question tẹ́ nídìí lórí àbí ẹ ti understand. Ẹ̀hẹ́n, lèmi ṣe join.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sà, ẹ̀yin Sidik. N tí à ń ṣe níbí náà ni wípé wọ́n ń tú Alukurani fún àwọn èèyàn wa. Ẹ wà níbi tí wọ́n ti ń play ball, tí wọ́n ti ń wo ball ni. Ẹ̀hẹ̀. So wọ́n ń tú Alukurani fún àwọn èèyàn wa ní ti Yorùbá. So àwọn tẹ̀dẹ̀ ń gbọ́ orúkọ wọn yẹn, àwọn ọmọ Yorùbá nìyẹn. So a ríra wa wípé a ní value, a ní value nílẹ̀ Lárúbáwá, àwọn ò lè jẹ́ orúkọ wa. So àfi ká máa jẹ́ orúkọ àwọn tó já sí wípé a ní value lọ́dọ̀ wọn. So ìdí nìyẹn tó yẹ pé àwọn orúkọ tẹ́ ń gbọ́ yẹn, orúkọ Yorùbá gẹ́gẹ́ ni làwọn orúkọ tẹ́ ń gbọ́ yẹn. So ní tẹ́ ẹ bá wa ṣe níbí náà ni wípé ẹ bá wa ṣàlàyé nípa Alukurani tẹ́ ń wò yẹn. So Quran 3 verse 28 yẹn. So ẹ tún lè kọ́ wa lẹ́kọ̀ọ́ lérí rẹ̀, bóyá bá wa ṣe gbọ́yé àti translate tó wà ń bẹ̀ yẹn. So báwo ni, kí ni àgbọ́yé tẹ̀yin náà lérí rẹ̀? So ẹ káàbọ̀ sà.
Bínú, mo ní nǹkan kan tí mo kọ́kọ́ fẹ́ kí ó yé gbogbo wa ni pé kò sí irú èdè láyé téèyàn lè fi tú Kùránì tí ó lè jẹ́ déédéé ìtumọ̀ rẹ̀ ní Lárúbáwá. Ohun tí mo kọ́kọ́ fẹ́ ká kọ́kọ́ gbọ́ nìyẹn.
Òótọ́ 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 ni òótọ́ ni òótọ́ nìyẹn.
Ẹ ti understand? Ẹ lọ wo original Bible náà, kò sírú èdè tẹ bá fẹ́ fi tú fi tú Greek Bible àbí Arabic tó lè jẹ́ bí ìtumọ̀ àwọn tó ní èdè yẹn ní ọ̀dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Ó ti yé yín?
Bọ̀ṣẹ́ wa mọ̀ pé ẹni sùúrù sà, ẹni sùúrù sà, ẹni sùúrù ṣe pé nǹkan tẹ̀yìn sọ yìí, àwọn elédè fúnra wọn náà tú, wọn lè má tú tí wọ́n bá fọwọ́ sí wọn nígbà kan gbé jáde.
Àwọn elédè kan náà tú sí iṣẹ́ rí gbogbo English translation nǹkan kan yìí, wọ́n gbìyànjú ni.
Ṣé ẹni ó ṣe Ẹ máa wà ókè tí ń jẹ́ ìpàdé yóò mọ tíjọ́ mi máa gbọ́n tó ń sọ kẹ́ tó gùn kè ó sì dànù.
Ẹ ti understand? Tọ ẹ jẹ́ kémi wá tú u.
Irọ́.
No, ẹ jẹ́ kí wọ́n tú, ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n tú.
Ah, ẹ jẹ́ kán tú, bàbá bàbá wọn fẹ́ tú.
Ẹ jẹ́ kí wọ́n tú, bàbá bàbá, ẹ jẹ́ kí wọ́n tú.
Ẹnìyẹn náà fẹ́ tú.
Ó ti sọ fún yàrá pé òun mọ ohun tó ń sọ.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
Ẹ ní sùúrù. Ẹ dúró.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣe ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín. Ó yẹ ẹ bá wa tú.
Ẹ ṣe rí, mi ì fẹ́ kẹ́ ẹ fi sentiment sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ẹ kúrò
Èèyàn ní gbogbo wa.
No, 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 no.
Ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń sáré yọ mí tẹ̀ ń ṣe yẹn,
Ó yẹ ẹ bá wa tú. Ẹ ẹ má bínú.
Ẹ kúrò
nǹkan tèmi ní lọ́kàn kọ́ lẹ́yìn ní lọ́kàn. Ohun tí ò
Àníkẹ́
Ó yẹ ẹ má bínú.
bá yé mi, tí ò bá yé wa, ẹ jájọ yéra wa.
Ó yá, ẹ má wulẹ̀ rojọ́ mọ́. Ó yẹ ẹ bá wa tú. Ó yẹ ẹ bá wa tú.
Ẹ̀hẹ́n, mo ti ní mo fẹ́ tu lédè Yorùbá, ẹ sì sáré yọ mí.
Ẹ bá wa
Ẹ
Ó yẹ ẹ má bínú. Ó yẹ ẹ bá wa tú.
Tọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ nínú àyà tẹ́ ẹ gbé sójú yìí wípé Yorùbá náà mo fẹ́ fi túṣẹ́, ń gbọ́ mi?
ọba. Dèdè dèdè.
Ó, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ kúrò láàrin.
Ẹ̀hẹ́n, láàyè tẹ́kìzíl múmìnúnà, mùmíní òdodo tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ tó sì gba ànábì gbọ́, kò gbọ́dọ̀ mú àlìkáfìrí náà, àwọn tó ń ṣẹbọ, kò gbọ́dọ̀ mú wọn ní áúlìyáà, kò gbọ́dọ̀ mú wọn ní ọ̀rẹ́ ààyò. Ṣé ń gbọ́ mi? Lọ́rẹ̀ẹ́ ayò míndúnìl múmìnì, yàtọ̀ sí mùmìnì tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ bíi titi ẹ̀. Ṣé ń gbọ́ mi sà? Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Wà máa ń yẹ fálù zálíkà, ẹni tó bá wá lọ mú ọ̀ṣẹbọ ní ọ̀rẹ́ ayò, tó lọ mọ́ṣẹbọ lọ́rẹ́ ayò, fàláìsà mínà ńlá ìfì ṣé in ilá àǹtẹ̀tẹ́kù mínú tukọ̀ lọ́dọ̀ Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ ò ní nǹkan kan tó bá ti lọ mú ọ̀ṣẹbọ ní ọ̀rẹ́ ayò, tó já sí pé ó jí láàárọ̀, ọ̀dọ̀ ọ̀ṣẹbọ ló ń lọ, O ṣe kinní kan tó ọ̀rẹ́ ẹ̀yin náà mọ̀ tún mọ̀ ọ̀rẹ́ Àyùbá. Ẹni tó bá ṣerú ẹ̀, Ọlọ́run ní kò ní nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ilá àyàfi à ń tẹ̀tẹ́kú mínìhùn tukọ̀, àyàfi tó bá já sí wípé ó ń páyà aburú kan lọ́dọ̀ rẹ̀ tó fi wò pé "Ah, tí mo bá gbé sójú pé ẹni yìí o, mo mi ìfẹ́ kó mọ̀ pé mo aburú kan ń bẹ lọ́wọ́ ẹ̀, ọ̀sẹ̀ bọ́ sí ni," tó ń bẹ̀rù aburú lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run ní ìgbà yẹn ló kàn lè mú lọ́rẹ̀ẹ́ sódà kò ní. Ẹ ti understand? Ṣe mọ̀ pé báyé náà ṣe rí nìyẹn? Tá a bá gbá enemy mi lélẹ̀, ó sì lágbára jù mí lọ.
Ẹ má rojọ́, ẹ má sùn, Ẹ má sùn, ẹ bá
Mọ́ jẹ́ ó ti yé. Ẹ̀hẹ́n.
Bàbá a understand.
Ilà wàyọ̀ haziru kúmù lọ unasa wà ilà la ìmọ̀ sí pé ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo owó ṣe kí ni o láṣẹ rí padà sí.
Bàbá Sidik, Bàbá Sidik, Sidik.
Ẹ dákun, ẹ dákun ọmọọba, ẹ dákun, ẹ dákun ọmọọba, ẹ dákun,
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, mo ti tú tán, mò ń gbọ́ yín.
Irọ́, àní kó kúrò níbi
ẹ dákun ẹ̀yin bàbá wa Sidik.
Mo ní ìbéèrè ni.
Mò ń gbọ́ yín sà.
Ẹ̀yin ẹ ṣeun. Tẹ́ríkì bẹ́ẹ̀ ṣe tú nísìn, tẹ́ríkì bó ṣe wà gángan bẹ́ẹ̀ náà lẹ ti tú yẹn.
Náà. Bẹ́ẹ̀ ni.
So nǹkan ìyàtọ̀ tó kàn wá ń bẹ̀ náà ni wípé ẹ̀ ń fi Ọlọ́run kún, tó sì jẹ́ sí pé Allah ló yẹ kẹ́ ẹ lò. Ó di méjì. Ẹ wá bá wa bẹ́ẹ̀ sì wá tú ní Yorùbá yẹn, ó yẹ wá bá wa ká English rẹ̀, kẹ́ wá wò ó bóyá n tẹ́ tú ní Yorùbá yẹn ó yàtọ̀ sí n tó wà níbi English yẹn.
Náà. Okay. Believers should not take disbelievers as guidance instead of the believers, and whoever does so will have nothing to hope against from Allah unless it is a precaution against their tyranny. And Allah warns you about himself, and to Allah is the final return.
Kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin tẹ́ tú yẹn àti English yẹn?
So lè bú ẹ̀yìn. Ìgbà tí mo kà á ní English gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sọ, Allah ni wọ́n fi náà kọ́ ní English. Nígbà tẹ́mi ń kà ní Yorùbá, Ọlọ́run lèmi ń sọ ní Yorùbá, torí pé èdè Yorùbá, ọba tó dáyé dọ̀run, Ọlọ́run la máa ń pè.
So náà nísìn ní tí mo fẹ́ fàyọ fún yín nísìn náà ni wípé ẹ wo ìtumọ̀ bẹ́ẹ̀ ṣe tú yẹn yàtọ̀ sí pé Allah tí wọ́n kọ síbẹ̀ yẹn, ṣé yàtọ̀ wà níbi bẹ́ẹ̀ ṣe tú àti tó wà níbi English bẹ́ẹ̀ ṣe tú ní Yorùbá yẹn àti tó wà ní English yẹn, ṣé yàtọ̀ wà bẹ́ẹ̀?
Ok, ṣé kò sí Kò sí yàtọ̀ ńbẹ̀ lẹ́yìn Allah àtọlọ́run tí mo Ọlọ́run tí mo pè lá ní Yorùbá yẹn, kò sí yàtọ̀ ńbẹ̀, ìtumọ̀ ẹ̀ náà nìyẹn. So kí wàá ní question tó wà lórí ẹ̀?
Ṣé ti wá rí wípé àwọn tí wọ́n tú sí English nísìn, ṣé rí kí wọ́n gùdù, ṣé rí kí wọ́n mọ nǹkan tí wọ́n tú síbẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ so àkọ́kọ́ bẹ́ẹ̀ sí kọ́kọ́ wá, ẹ sọ wípé wọn lè tú sí English, wípé bí wọ́n ṣe tú sí English yẹn, wípé ìtukùtù ni wọ́n tú síbẹ̀.
Wọ́n gbìyànjú.
Wọ́n wá sọ fún ọmọ Lárúbáwá.
Mi sọ pé wọn rárá. Rárá, rárá, ẹ mọ́ sì mí gbọ́, ẹ mọ́ sì ní tí mò ń sọ ni wípé bí Lárúbáwá ṣe wà, irú nísìn bá ṣe ń sọ Yorùbá yìí, tán bá fẹ́ tú Yorùbá wa sí Lárúbáwá ńlẹ̀ Lárúbáwá, ó máa náwọn òwe kan tó já sí pé ó yóò nídìí nǹkan tó fà á. Àwọn ò lè mọ̀ dí àwọn òwe yẹn, àwọn kan tú sí Lárúbáwá ni, ẹlòmíì ò wá ní gbọ́ yé. Ẹni tí ò bá ń sọ ọmọ Yorùbá gangan ò ní gbọ́ yẹn. Tí mò ń sọ nìyẹn. Kò sí béèyàn ṣe fẹ́ tú èdè kan sédè kan, àwọn kùdìẹ̀kudiẹ kínkìnkín kan wà ń bẹ̀. Ẹ ti understand mi ní ìtukùtù ni wọ́n tú.
Kùdìẹ̀kudiẹ wo, kùdìẹ̀kudiẹ wo lẹ́yìn tú ńgbà tẹ́ tú English àti Yorùbá tẹ́ tú jáde nísìn? Kùdìẹ̀kudiẹ wo ló wà ń bẹ̀?
Ṣe mọ̀ wípé gẹ́gẹ́ bí àyà abẹ Lárúbáwá yìí, ó ní nǹkan tó fà á.
Oh no, ẹ má wulẹ̀ Kùdìẹ̀kudiẹ wo ló wà? Ẹ kàn sọ bí tí bóyá wọ́n parọ́ nínú English tí ẹ tú yìí o àti Yorùbá tẹ̀yìn Kí wàá ní kùdìẹ̀kudiẹ tẹ́ sọ pé wà ń bẹ̀?
Wọ́n parọ́ kí wọ́n parọ́ níbi tẹ́lẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ó láwọn àyà míì, ẹ ti understand, tó yẹ pé ẹ ní sùúrù, kò ń ṣe nínú eléyìí, kò ń ṣe nínú eléyìí.
No, àyà tí wọ́n gbé jáde yìí. So náà nísìn ẹ̀yìn ẹ̀yìn Sídíkù Sídíkù ó ti jẹ́ ká yé wa wípé, ó ti jẹ́ kó yé wa wípé mùsùlùmí ilẹ̀ Yorùbá, àwọn àáfàá ilẹ̀ Yorùbá, ṣé gbogbo yín náà ti rí bí wọ́n ti máa ń parọ́?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Tẹ́ ẹ bá ń gbé Àlùkùránì English dání tí wọ́n sọ fún yín pé tẹ́ ẹ bá ti lọ lé kéwú àbí tẹ́ ẹ bá ti dé kinní kan, ẹ lè kà á. Ṣé ti rí nísìn ìntàfà tún fún wa nísìn, òun náà ní bẹ nínú English Quran yẹn tí ò sí yàtọ̀ kankan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò sí yàtọ̀ ń bẹ̀.
Báàrin yẹn bó ṣe jẹ́ nìyẹn. Kí wàá lè rí sí Ẹ jẹ́ ká fi yàn lẹ̀, ó ti yanjú.
Ṣé wàá rí eléyìí tán?
So tán bá ti rí, tẹ́ bá ti pàdé wọn bí báyìí, tán bá ti ń tú Kùránì ní English, wọn tútù kùtù ẹni tí ń bẹ́nu Àlùkùránì, òun náà ni wọ́n ń tú. Bẹ́yìn náà bá tú, ẹni tó wà ń bẹ̀ náà ni wọ́n tú, ẹni tó wà ń bẹ̀ náà lẹ́tù jáde.
Bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí nílẹ̀ Lárúbáwá, gbogbo àyà kọ̀ọ̀kan ló ní nǹkan tó bì.
Ẹ fi ilẹ̀ Lárúbáwá, tán bá ń sọ̀rọ̀ nípa lógà, ọ̀tọ̀ ní lógà. Tẹ́ bá ti ń sọ̀rọ̀ nípa dínú,
Ẹ ṣe mọ, bẹ́ẹ̀ ni, mo gbà, mo gbà.
So
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà mọ kéwù.
Ẹ̀hẹ́n, so báà nìyẹn bó ṣe jẹ́ nìyẹn. So ẹ lè wá bí àwọn tí ṣé wàá rà àwọn tí wọ́n tú àlùkùránì, ọmọ ilẹ̀ Lárúbáwá ni wọ́n. Ẹlẹ́ẹ̀kejì ni pé sẹ́ẹ̀rí bí mo ṣe wà yín nìsín, sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe wà yín nìsín, Sídíkù, ẹ lè ṣàdédé jí lọ́la kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ kọ
Mò ń gbọ́ yín.
Ìwọ tí ń wá báyìí.
Kùránì, ẹ fẹ́ tú sí Yorùbá.
Àwọn
So ti yé yín nìsín, ẹ lè ṣàdédé sọ pé ẹ fẹ́ kọ Kùránì, ẹ fẹ́ tú sí Yorùbá, pé ẹ fẹ́ máa ta fún gbogbo àgbáńlá ayé. No, now ẹ gbọ́dọ̀ set committee. Àwọn committee yẹn gbọ́dọ̀ wà, torí pé Islam yẹn kì í ṣe tẹ̀yìn nìkan. Tó bá yẹ pé ìwé tiyín nìkan lẹ fẹ́ tà, ẹ lè ta ẹni àbọ̀ bá ṣe wù yín, but níta bá ti gbà ní pé ìwé gbogbo tá a mọ̀ kí gbogbo àwọn èèyàn ni yóò máa kà á, so ẹ set rẹ̀ so that you kò ní já sí pé mistake yóò máa wà ń bẹ̀, bóyá ó English eléyìí ó yàtọ̀ sí tẹ́lẹ̀, English eléyìí ó yàtọ̀ sí tẹ́lẹ̀. No, so ti yé yín nìsín. So Kùránì tẹ́ ń wò yẹn, committee wà níbẹ̀, wọ́n set committee. Ọmọ Arábù gan ló tiẹ̀ tó wá kọ nǹkan rẹ̀ tí wọ́n gbọ́ èdè wọn dáadáa. So báyìí nìyẹn bó ṣe jẹ́ nìyẹn. So yéèyàn ti clear sọ́dọ̀ yín báyẹn. Yà ó yá, kí wàá lẹ rí sí ẹ̀yìn ọ̀rọ̀ yẹn wípé Allah ó sọ wípé ẹ má bá kèfèrí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tiẹ̀ sọ pé àwọn olùṣẹbọ lẹ́yìn pé ń tiyín, àmọ́ àbáyín gbà bẹ́ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe olùṣẹbọ, mùṣìríkù náà yàtọ̀ sí kèfèrí. So kèfèrí tí alukurani sọ ń bẹ̀ yẹn, kí wàá lẹ́yìn rí sí? Ṣé Allah ń dá ọ̀tá kalẹ̀ láàrin àwọn tó dá ni, àbó ń dá ọ̀rẹ́ kalẹ̀? Sọ́tà làálàá fẹ́ jẹ́ kí gbogbo wa ká máa bára wa ṣe ni àbọ̀ rẹ̀?
Ẹ ò mú tó Mr. Sidik, ariwo yẹn ló yẹ kán mú tì yín yẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, máa bá wa power tap, ẹ jọ̀ọ́, ẹ share ètò, ẹ ṣé.
Gbogbo àyà Kùránì ló ní n tó bì náà ń pè ní sábàbù nùzùl, pé àyà yìí ń tó bí rè, ń tó bí rè. Ẹlòmíì tí ò bá gbọ́ àyà yìí, wọ́n á ní ẹ lọ wo sábàbù nùzùl ẹ̀, kí ló bí tọ́lọ́ fi sọ̀kalẹ̀ fánàbì lásìkò tó sọ̀kalẹ̀ fún. Ṣé wá rí àyà eléyìí tí à ń sọ̀rọ̀ lórí ẹ̀ yìí? Nígbà tí ànábì wà Mọ́kà, gbogbo wa la mọ̀ wípé ìdílé ànábì gan lógún ti pọ̀ jù fún un, débi pé wọ́n àwọn gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀gbọ́n, àbúrò bàbá, gbogbo wọn olùṣẹ́bọ ń gbogbo wọn. Nígbà tọ́lọ́run wá rán ànábì, tọ́lọ́run gbé dìde lójúṣẹ́ mo ń sọ ìbéèrè yín náà mo ń dáhùn.
Ẹ má bínú o, ẹ̀yin Sidik, ẹ má bínú, Sidik.
Allah Allah ni bàbá.
Ẹni sùúrù. Àmọ́ interject, ẹ má bínú, àmọ́ interject yín torí wípé níbí báyìí a wà after tí wọ́n ń pè ní ẹ̀yìn evidence.
Allah ló rán.
So téèyàn bá fẹ́ sọ̀rọ̀ tó náà nísìn, ẹ fẹ́ sọ fún wa wípé àwọn Mẹ́kà, bóyá àwọn bàbá family ànábì yìí ni wọ́n bá wí, bóyá wọ́n yé tiẹ̀, ó yẹ kẹ́ gbé evidence kan wá fún wa tí ó já sí wípé ẹni ẹ̀ẹ̀kan ní máa fẹnu sọ fún wa, ẹ gbé jáde fún wa wípé à evidence báyìí n tó ṣẹlẹ̀ táyà yìí fi sọ̀kalẹ̀ lélẹ́yìí o, á wàá máa wó lójú rẹ̀ báyìí láfẹ̀ẹ́ pé ah, tòótọ́ ni àwa ará Mọ́kà ní kinní yìí ń bá wí.
Òun náà ni ẹ jẹ́ tí jẹ ẹ tí jẹ Bẹ́ẹ̀ ni.
Ó yá, ẹ fún wa evidence.
Ok, ẹni sùúrù. Ṣe mọ̀ wípé ńgbà mo sọ fún yín pé mò ń kọjá lọ ni mo rí tí mo béèrè request, ẹ ti understand? So kì í ṣe pé bóyá mo ti gbé Kùránì dání, mo ti lọ sí tẹ̀síìrì, mo ti lọ wo sábàbù nùzúlù.
Ẹ bàbá sọ, ẹ má sọ̀rọ̀ tí ẹ bá lẹ́fídẹ́ǹsì fún, ṣóyè yín sà?
Evidence náà mo ń fún yín yìí. Mo sọ fún yín pé kèfèrí ẹni sùúrù.
Ẹ láti fún wa, ibo ló wà ká ṣí kí gbogbo ayé lè rí i.
Kèfèrí tí kò sínú Kùránì, inú tẹ̀síìrì ló wà. Ẹ ti
Tẹ̀fsíìrì kí ni nọ́mbà tẹ̀fsíìrì náà?
Ṣé ká ṣí Ṣé ká ṣí Ṣé ká ṣí ẹ má worry, ṣé ká ṣí tẹ̀síìrì àyà ilé?
Ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù ni mo ẹni sùúrù. Ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù tèmi ti ń tajà ni. Ẹni sùúrù. Ṣẹ́ni tó bá yẹ pọ́jọ́ mi ká pé mo wà ń lé, tẹ̀síìrì wà ń lé, ṣọ́ọ̀bù tí mo ti ń tajà mo wà. Tó bá yẹ pé ilé mo wà ni, màá gbé tẹ̀síìrì yẹn, màá dẹ̀ ṣí fún yín, gbogbo wa jọ máa wọ.
Mr. Sidik.
Mr. Sidik, Mr.
Ṣọ́ọ̀bù ni mo wà.
Sidik, Mr. Sidik.
Ṣé ká ṣí tẹ̀síìrì fún yín?
Mr. Tẹ̀fsíìrì wo, tẹ̀fsíìrì wo lẹ need?
Tẹ̀síìrì wo ni ẹ̀yin ní bẹ̀ yẹn?
A ní tẹ̀fsíìrì Jalalaini níbí, a ní Ibnu Kathir, a ní Ibnu Majah.
Ok, ṣé ẹ ní English Ibn Kathir?
Bẹ́ẹ̀ ni, ó wà níbí.
Ẹ ó yá, ẹ bá mi ṣí sí ti verse yìí tó wà níbí.
Ok, ọ̀ya, ẹ ń bàbá.
Ẹ dúró ná, ẹ dúró, ẹ dúró, Ọba Ṣọlá, bàbá Ọba Ṣọlá, Sidik.
Torí àwọn ẹni tọ́lọ́run bá wí ń bẹ̀ yẹn, àwọn kèfèrí Mọ́kà ni wípé.
A nídìí ẹjọ́ rárá, ẹ jẹ́ ká bọ́ síbẹ̀.
Ṣé bí Ibnu Kathir ló ń pè é àbí?
Bẹ́ẹ̀ ni, Ibnu Kathir ni wọ́n pè.
Ok, Ibnu Abbas lélẹ̀, Aljalalin lélẹ̀, Kashani lélẹ̀. Ó dà pé Ó dà pé Ibn Kathir lélẹ́yìí àbí?
Ibnu Kathir nìyẹn. Òun náà nìyẹn, òun náà nìyẹn. So drop ni. Òkè, ó wà lókè, òkè, òkè, ọ̀ya.
Okay.
Yeah.
Ó ní Allah prohibited his believing servants from becoming supporters of the disbelievers or to take them or to
Allah Allah ṣe ní èèwọ̀ fún ẹ̀yin tí ẹ gbà ń gbọ́ láti
Láti pẹ̀lú ẹni tí ó gbàgbọ́.
Má bínú, mò ń dáná ni. Mo wà pẹ̀lú yín sà.
Or to take them as comrades with whom they develop friendships.
Àbí kẹ́ ẹ mú wọn bí ọ̀rẹ́ tó yẹ pé ẹ máa máa bá wọn ṣọ̀rẹ́
rather than believers.
Bí kò ń ṣe bí àwọn tí ó gbàgbọ́ bíi tiyín.
Allah warned against such behavior when he said,
Allah lòun ti kìlọ̀ fún yín nípa ìwà yìí.
And whoever does that
Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ṣe irú eléyìí, tẹ́ mú àwọn tí wọn gbàgbọ́ nínú Allah, tẹ́ mú wọn bí ọ̀rẹ́ tàbí ẹ mú wọn bí
will never be helped by Allah in any way.
Allah ní òun ò ní ràn yín lọ́wọ́ ní ọ̀nàkọnà.
Meaning that
Tí ó túmọ̀ sí pé
whoever commits this act that Allah has prohibited, then Allah will discard him.
Allah ní wípé o ẹ̀yin kẹ́yìn tẹ́ bá ṣe irú ìwà tí òun ti kìlọ̀ fún yín pé kẹ́ má ṣe, Allah ní pé òun máa ṣe bẹ́ẹ̀ ni pé òun mọ̀ yín rí.
So similarly, Allah said,
No, ó ti tán síbẹ̀.
Eléyìí tó súnmọ́ eléyìí tó súnmọ́
Ó ti
Ẹ farabalẹ̀, eléyìí náà explain ẹ̀ dáadáa, ṣe bóun náà ni.
Allah sọ wípé
O you O you believers,
eléyìí tó súnmọ́ wípé sọ wípé ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀yin oníìsìlámù,
take not my enemies and your enemies as friends.
Allah ní pé kẹ́ má ṣe mú àwọn ọ̀tá mi. Ta ni àwọn ọ̀tá Allah? Àwọn tí wọ́n gbàgbọ́ nínú Allah.
Àwọn tí ó bá ti gbàgbọ́ nínú Allah.
Ó ní kẹ́ má ṣe mú wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Allah ní àwọn tó gbàgbọ́ nínú òun, àwọn ni ọ̀tá òun.
Showing affection towards them.
Kẹ́ máa fìfẹ́ hàn wọ́n. Allah ní kẹ́ má fìfẹ́ hàn wọ́n.
And whoever of you does that,
Ẹ̀yin nínú yín tẹ́ bá ṣe irú ìwà yìí,
then indeed he has gone astray
ẹ̀yin kẹ́yìn tẹ́ bá ṣe ìwà yìí, tẹ́ pé ẹ lọ mú àwọn tí wọ́n gbàgbọ́ nínú Allah, ẹ lọ mú wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, Ó ní ẹ ti sọnù kúrò nínú ọ̀nà òtítọ́.
from the straight path. So nǹkan tí wọ́n sọ ń bẹ̀ yẹn, so wọ́n tún wá explain pé nǹkan yìí náà ni Allah ń ṣàlàyé o, pé ó súnmọ́ nǹkan tí Allah tún sọ ní Quran 60 verse 1. So kí ni Allah sọ ní Quran 60 verse 1? Ẹ jẹ́ ká tún gbọ́. Ó ní ó òkè, ó dà pé nǹkan tó sọ ní 60 verse 1 ní pé ẹ̀yin tẹ́ bá jẹ́ ọ̀rẹ́, tẹ́ bá jẹ́ mùsùlùmí, ẹ má ṣe mú ọ̀tá òun, ìyẹn ẹni tí ò bá kí ń ṣe mùsùlùmí, ẹ má ṣe mú wọn ní ọ̀rẹ́. So ṣé ká tẹ̀síwájú?
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ká lè máa tẹ̀síwájú káwọn èèyàn lè máa rí dáadáa.
No, tí ẹ rí tẹ̀síìrì, ẹ ní sùúrù, ẹ dákun, ẹ má bínú. Tí ẹ rí tẹ̀síìrì eléyìí tẹ́ ka ẹ̀, ẹ̀yin náà ó rí wípé ìtumọ̀ English èyí tá a kọ́kọ́ kà náà ni kò Ibnu Kẹsìrì eléyìí tẹ́ tó wà ń bì, kò ń ṣe Ibnu Kẹsìrì gangan tó kún. Ẹ rí i pé ó kàn translate irú tèyí tí mo kọ́kọ́ tẹ́ ṣó sórí screen yẹn náà ni. English yẹn náà ló sọ. Ṣé ẹ gbà mí gbọ́ àbẹ́ gbà mí gbọ́?
Afa Sidik. Afa Sidik.
Kò gbé fún tẹ̀síìrì yẹn wá náà.
Afa Sidiki, Afa Sidiki.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Number first ni wípé onírọ́ nìyẹn, that is number first.
Lọ́nà wo?
Ẹ má bínú wípé mo pè yín lónírọ́. Torí wípé
Kò yẹ kẹ́
Ẹ mú tiwọn.
àyà Kùránì ni wọ́n ń tú. Ẹ tún rí wípé ó tún mú àyà Kùránì kan wá láti fi lè tú àyà Kùránì yẹn. Alukurani bèlè Kùránì, bí wọ́n ṣe máa ń fi alukurani tú alukurani náà lẹ́ni yẹn ń ṣàlàyé yẹn.
Ẹ ní sùúrù.
Èèyàn ń fi alukurani tú alukurani, ẹ tún ní kò Àkọ́kọ́ nìyẹn.
Mo ní kẹ́ ẹ gbé tẹ̀síìrì jáde. Rárá. Rárá.
Ẹlẹ́ẹ̀kejì ni wípé, ẹni sùúrù, ẹlẹ́ẹ̀kejì ni wípé sábàbí nùsùlù lẹ́yìn fẹ́ lọ mú wá. Wọn yìí dẹ́ kí ń rí sábàbí nùsùlù nínú tẹ̀síìrù, inú tẹ̀síìrù bùnú kẹsìrì tẹ̀yìn ní kí wọ́n lọ wá wá yẹn. Wọ́n máa ń ní tíra sábàbí nùsùlù lọ́tọ̀ ni. Àdìsí ni wọ́n máa ń tẹ̀lé sábàbí nùsùlù. Àyàtẹ̀ wá ń sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀ yìí, kí ni sábàbí nùsùlù tí yín tẹ̀yìn fi ní ká lè mú wá? Sábàbí nùsùlù tẹ́ fẹ́ mú wa, ẹ wá pẹ̀lú evidence ni.
Ṣé ṣé tẹ̀síìrì lèyí tẹ̀yìn mú wá yẹn?
Ẹ̀yin náà lẹ́ni ká lọ Ibùnú Kẹsìrì, a lọ sí Ibùnú Kẹsìrì, ẹ tún ní kò kún.
Ṣé Ibnu Kẹsìrì tẹ́yìn mú wá yẹn, ṣé sábàbí nùsùlù wà nù ẹ̀? Ṣáwọn ọ̀rọ̀ míì wà nù ẹ̀? English translation irú tàkọ́kọ́ nìkan ló wà ń bẹ̀. Ẹ ti understand?
So that mean kò sí sábàbí, that mean àyà yẹn tẹ́ ń sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀ yẹn kò ní sábàbí nùsùlù.
Ó náà kò ṣe ní ní òun náà mo sọ pé tẹ̀síìrì English lásán, tẹ̀síìrì English lásán lẹ lọ mú wá.
Bẹ́ẹ̀ ni, kò ní sábàbí nùsùlù. Kì í ṣe gbogbo àyà, ẹni sùúrù, kì í ṣe gbogbo àyà tí ń bẹ nínú Àlùkùránì ló ní sábàbí nùsùlù.
Ló ní bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, so wáyé tẹ́ wá ń jiyàn?
Mi ì jiyàn àní tẹ̀síìrì tẹ́
Ẹ̀hìn so àyà tá à ń sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀ yẹn kò ní sábàbí nùsùlì tí Allah fẹ́ ṣe fún yín náà ní kó fẹ́ dọ́ta sáàrin yín.
Sẹ́yìn mọ tẹ́yìn sẹ́yìn
Tẹ́lí wípé ẹni sùúrù, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ẹ̀yin lẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Sídìkì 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 ẹ farabalẹ̀. Ẹ̀yin náà ẹ gbọ́ níbi ìsàlẹ̀ rẹ̀, wọ́n sọ fún yín wípé ẹ̀yìn lẹ́yìn láyàtà ìṣú àdúwàlà ọ̀tá àlà sẹ́ni tó dá gbogbo ayé tó wá máa ń lọ́ta, èmi tí mo dá yàn má tún wá máa bá wọn yẹn sọ̀tá. Ẹ̀yin náà gbọ́rọ̀ yẹn, sọ̀rọ̀ yín òrùn létí yín ni.
Muhammadu ló ń kúkú gbogbo sórí yìí.
Ah, èmi tí mo dá gbogbo ayé, Allah lẹ sọ pé ó dá gbogbo ayé àbí? Allah kan náà tẹ́ wá sọ pé ó dá gbogbo ayé yẹn, ẹ tún wá sọ pé ó ní ọ̀tá. Ta ló fẹ́ máa bá a sọ̀tá?
Bó o lè ṣú ṣe jẹ́ sọ́lọ́hún, ẹ dáhùn question mi.
Bó o lè sùn ṣe jẹ́ sọ́lọ́run?
Bẹ́ẹ̀ ni, ṣé kì í ṣọ̀tá Ọlọ́run?
Sidiki, Sidiki.
Ẹ dáhùn question mi ò ṣe mọ̀ pé mi gbìyànjú èmi gbìyànjú.
Ẹ sáà lè má kọjá àyè yín. Ṣèyítọ́ọ̀nì lẹ́ darúkọ, kì í ṣe èṣù. Ẹni sùúrù.
Ẹ bó ní ṣètàn ṣe jẹ́ sọ́lọ́run?
Ṣèyítọ́ọ̀nì lẹ́ darúkọ, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Bó ní ṣètàn ṣe jẹ́ sọ́lọ́run? Bẹ́ẹ̀ ni.
Ṣèyítọ́ọ̀nì lẹ́ darúkọ, kì í ṣe èṣù.
Bẹ́ẹ̀ ni. Sọ́ọ̀rẹ́ Ọlọ́run ni.
Yorùbá ló ní èṣù nílẹ̀ Yorùbá.
Ó dà, mo gbà.
Ṣèyítọ́ọ̀nì lẹ́ darúkọ.
Mo gbà, bó ní ṣètàn
Ah, ariwo ọ̀dọ́ yìí yẹn pọ̀ díẹ̀ o.
Sidik.
Sọ́ọ̀rẹ́ Ọlọ́run ni.
Sidik.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Èmi fẹ́ bi yín léèrè, ta ló dá Ṣèyítọ́ọ̀nì tẹ́ ń sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀ yẹn? Ta ló dá Ṣèyítọ́ọ̀nì tẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú? Ta ló dá?
Ẹ ti mú Ẹ má mú tù mí mọ́.
Ẹ ariwo yẹn ni ariwo yẹn ká máa
Ọlọ́run ló dá.
Ariwo yẹn pọ̀, ibi tẹ́ wà yẹn ń pariwo.
mute ni. Ariwo yẹn pọ̀ ni.
Wàláì, ó sì wàá dùn mí tí ń gbé tẹ̀síìrì mi wá. Wàláì, màá fi gbogbo kinní yẹn, màá fi hàn yín.
Sidik.
English, another English.
Kò sí tẹ́ bá wo tẹ̀fsíìrù tẹ́ fẹ́ wò, tẹ̀fsíìrù tẹ́ fẹ́ wò yẹn náà, kò sí nǹkan kan bẹ́ẹ̀ tẹ́ bá ń bẹ̀ náà ni.
Ìjọ wo lẹ tó fẹ́ ṣe prógrámù? Ẹ̀yin lẹ́yìn sọ bẹ́ẹ̀, sẹ́yìn mọ bó ṣe rí ni. Ìjọ wo lẹ tó fẹ́ ṣe prógrámù? Ìjọ wo lẹ tó fẹ́ ṣe prógrámù?
Ṣé tẹ̀fsíìrù tó wà lọ́wọ́ mi bí àbẹ̀wò tí mo nínú lé
Èyí tọ̀dọ̀ mi tí n bá délé, tí n bá délé.
Ṣé tẹ̀fsíìrù tí yín ìbò lẹ́yìn ti lọ ra tọ̀dọ̀ tí yín tó yàtọ̀ ni?
Ẹ̀yin náà, èyí tí ẹ gbé fún mi yìí kò kí ń ṣe English.
Àbẹ́ ẹ jẹ́ agbọ́rọ̀ jàre, kò sọ̀rọ̀ nù, kò sọ̀rọ̀ nù nǹkan tẹ́ ń sọ, kò sọ̀rọ̀ nù nǹkan tẹ́ ń sọ.
English lásán. English lásán.